Arákùnrin tẹ̀ ń wò yìí ló ti wọ gàù tí wọ́n sì ti wọ́ tuurutuuru lọ sí ilé ọba wọn ní ilẹ̀ Ìgbò, ní ìlú kan tí wọ́n ń pè ní Akwa. Ni wọ́n ní wọ́n fẹ̀sùn pé ó pa ọ̀bọ kàn án, wọ́n sì ní wọn kì í pa ọ̀bọ ní ìlú yìí, ó ṣèwọ̀. Ìrònú dorí àgbàkodò fún arákùnrin yìí nígbà tí wọ́n ní kó wá jẹ́jọ́, kó wá káwọ́ sẹ́yìn, pé kó sọ tẹnu rẹ̀ o, kí ni ó fà á tó fi mọ̀ọ́mọ̀ dídì lọ pa ọ̀bọ. Ṣùgbọ́n arákùnrin tẹ́ wá ń wò yìí kì í ṣe ọmọ ìlú Akwa o, òun náà ń gbé ní Akwa ni. Ọ̀bọ tó sì pa náà lẹ̀ ń wò ńlẹ̀ yìí, ọ̀bọ ọlọ́bọ. Wọ́n ní wọn kì í pa ọ̀bọ ní Akwa, pé wọ́n buyì kún ọ̀bọ gan-an gidi ni. Ṣùgbọ́n nígbà tá a gbọ́ròyìn lẹ́nu ẹ̀, wọ́n ní kì í ṣe pé mọ̀ọ́mọ̀ rèé yìnbọn fún ọ̀bọ o, wọ́n ní ṣe ló dẹ takú nítorí ebi tó wà nílùú yìí, wípé bó bá yẹ takú òun bá tiẹ̀ mú nǹkan kan, àwọn á rí nǹkan jẹ bọ́n bá délé, pé kì í ṣe pé bóyá ó rí ọ̀bọ ló dìídì pa. Nígbà tó sì máa débẹ̀ lọ́jọ́ kejì, ó bá ti takú ọdẹ tó ń dẹ́lẹ̀ tó ti mú ọ̀bọ, pé ó sì yọ ẹ̀mú wá rò pé ibi tó ti ń gbé lọ́lé làwọn aráàlú ti rí i pé, ah, ṣé ìwọ sí ẹ̀ délùú yìí ni? Lóòótọ́ ò kì í sọmọ ìlú yìí, ṣùgbọ́n ọmọ yìí, ọmọ ilẹ̀ Ìgbò nìyàn, ó mà sá wa ń bí, ó mọ̀ sí wa, ó sì díìdì ó gbé ọ̀bọ tí àwa ń bu iyì kún, tá à ń fún ní iyì, tá a respect, ní ìwọ wá rè pa, tó sì mọ̀ wípé nǹkan èèwọ̀ ni nílùú wa nso lọ́dọ̀ ọba wa. Bẹ́ẹ̀ sì ni oríṣiríṣi àwọn èèyàn náà ti ń dá sí ọ̀rọ̀ yìí wípé, ah, ẹ mọ́ ṣe arákùnrin yìí, ẹ mọ́ ṣe ń sùtá o lórí ayélujára nìyẹn o. Wọ́n ti ń dá sí káàkiri pé ẹ fi ẹni ẹlẹ́ni lẹ̀ kó má bá tiẹ̀ lọ o, wípé pátápátá pera ẹ̀ yóò ṣe nǹkan ètùtù fún èèwọ̀ tẹ ní ó ṣe, pé kí wàá ní wàhálà pé ó pa ọ̀bọ, ebe ẹran inú igbó lọ̀bọ pípa ni ọmọ pẹran jẹ. Ṣùgbọ́n àwọn tó ní àṣà ti ní rárá, kò rí bẹ́ẹ̀ o, wípé bí ó bá ṣe jẹ́ àbájáde rẹ̀, wọ́n jẹ́ kí ọwọ́ ọmọ Nàìjíríà mọ̀, ṣùgbọ́n kí wọ́n lọ fọkàn balẹ̀, kì í ṣe wípé wọ́n máa ṣe nǹkan ibi fún arákùnrin, pé kí nǹkan ibi náà má bàa ṣe ni àwọn ṣe fẹ́ tètè gbégbèsè. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá ẹ ṣe mọ̀, ebi wà nílùú, ebi ń pààyàn, bẹ́ẹ̀ sì ni kàkà tí ebi ó fi lu arákùnrin pa, ló bá kúkú ní kò ń dẹ takúté, tó sì mú ẹran tó mú, tó sì jẹ́ ẹran ọ̀bọ. Ṣé arákùnrin yìí láwàá mọ́ bú báyìí, àbí ìlú tí wọ́n ì tí jọ̀bọ tán ti mọ̀ bọ̀? Ẹ bá pín fọ́nrán yìí, kẹ́ bá sọ ìmọ̀ràn yín sí inú comment section. Ẹ kó kálí kó ká oko ní kẹ́ ẹ pín o. Ẹ ṣé o. Ọ̀bọ ti filẹ̀ bóra ń tiẹ̀, ó ti lọ o. Wọ́n sì ń wò ó ràn jíjẹ eléyìí ṣe wọ́n nígbà kò jẹ eléyìí báyìí, wọ́n nígbà. Ààfin ọba wọn náà lẹ́ ń wò ládùúgbò wọn náà rè ní Akwa nílẹ̀ Ìgbò tí wọ́n ti jọ̀bọ. Gbogbo oríṣiríṣi ìlú náà ló sì lásà tiwọn, àbí?